Ọ̀dájú mà ní James yìí o, ó fipá báyàwó oníyàwó sùn làkúrẹ́, ó tún lù ú pa. Ọkùnrin ẹni ọdún 35 kan, James Emmanuel, yóò rojọ́ ẹnu rẹ̀ yóò fẹ́rẹ̀ bó lórí ohun tó mọ̀ nípa ikú ìyáálé ilé kan, abilékọ Deborah Abiodun. Wọ́n ti fẹ̀sùn kàn án báyìí pé ó mọ̀ nípa ikú obìnrin náà. Wọ́n lòun ló fipá bá obìnrin náà sùn, lẹ́yìn tó sì bá a sùn tán ló tún lù ú pa. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé nílùú kan tí wọ́n ń pè ní Ìlérè, èyí tó wà lójú ọ̀nà Ìjàrẹ́ nílùú Àkúrẹ́ ní nǹkan bíi aago 11 alẹ́ ọjọ́ 17 oṣù kínní ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Aláròyé gbọ́ pé James kọ́kọ́ fipá bá obìnrin ẹni ọdún 65 ọ̀hún lò pọ̀ títí tó fi tẹ́ ara ẹ̀ lọ́rùn. Lẹ́yìn èyí ló rán ìyáálé ilé ọ̀hún sọ́run ọ̀sán gangan pẹ̀lú òkúta ńlá kan tó là mọ́ ọ lórí. Kí àṣírí ìwà burúkú tó wọ̀n ọ̀hún má bàa tú, lẹ́yìn tó pa á tán ló ṣe lọ ju òkú rẹ̀ sínú kànga tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kìíní yìí ni wọ́n wọ́ ọkùnrin afurasí apààyàn náà wá sílé ẹjọ́ májísrèètì kẹta tó wà nínú ọgbà Òkè Ẹ̀dà nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti fẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìpànìyàn kàn án. Àwọn ẹ̀sùn méjèèjì yìí ni agbèfọ́ba Anwana Josephine ní ó tako abala 353 357, 362 358, 324 316 àti 321 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Agbèfọ́ba yìí sọ nínú ẹ̀bẹ̀ rẹ̀ sí adájọ́ pé òun fẹ́ kílé-ẹjọ́ pàṣẹ fífi ọkùnrin afurasí náà pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí di ìgbà tí kóòtù yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Fọláṣadé Adúrójà gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé pẹ̀lú bó ṣe pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi olùjẹ́jọ́ náà pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 27 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Olùṣeyẹ Ìyáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.